Ẹ káàsán, ẹ kú dédé àsìkò yìí, ṣé àlàáfíà ni mo bá yín? A dúpẹ́ fún Ọlọ́run ọba tó tún ní ká ríra wa lónìí. Gbogbo ìgbà tí a bá ti ń dé orí afẹ́fẹ́ báyìí náà ló yẹ kí a máa fọpẹ́ fún un. Torí pé tí ò bá ṣe ọlá rẹ̀, tí ò bá ṣe pẹ̀lú ìmọ̀ rẹ̀, kò rọrùn fún wa láti máa pàdé ní ìrọ̀rùn báyìí. A dúpẹ́ fún un, gbogbo ìgbà náà láti máa fọpẹ́ fún un. Èyí tí mo fẹ́ bá ẹ̀yin èèyàn mi sọ lónìí, òun náà ni ìbéèrè tí ẹ béèrè lọ́wọ́ mi nípa iṣẹ́ cancer, iṣẹ́ ìràwọ̀ cancer, ìràwọ̀ omi. Ìràwọ̀ yìí, sign yìí, òun náà ni àwọn tí a bá ti bí láti June 21 sí July 22. Abẹ́ ìràwọ̀ yìí la bí wọn sí. Àwọn iṣẹ́ tó wá dáa tó bá ìràwọ̀ yìí mu, òun náà ni àwọn iṣẹ́ tí a fẹ́ kà kalẹ̀ yìí. Gẹ́gẹ́ bó ṣe já sí pé ilé yìí jẹ́, ìràwọ̀ yìí jẹ́ ìràwọ̀ ilé tí ó ń mójútó ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ó dáa kí ìràwọ̀ yìí, àwọn tá a bá bí lábẹ́ ẹ̀ kán máa jẹ́ olùmójútó inú ilé. Ẹ rí i pé lábẹ́ eléyìí tí mo sọ yẹn, security ó ti jáde ńbẹ̀. Ká máa jẹ́ security àwọn tí wọ́n ń ṣọ́ inú ilé, ìràwọ̀ yìí lè ṣe. Ẹlẹ́ẹ̀kejì, obìnrin abẹ́ ìràwọ̀ yìí ó lè jẹ́ ìyàwó ilé. Tá a bá ní ìyàwó ilé, kì í ṣe pé bóyá à ń sọ̀rọ̀ pé a sọ fún èèyàn pé má ní iṣẹ́, má ṣe nǹkan kan, nítorí wípé àwọn tá a bí lábẹ́ ìràwọ̀ yìí, wọ́n mọ ìtọ́jú inú ilé púpọ̀. Wọ́n mọ bí èèyàn ṣe ń tọ́jú ọmọ, wọ́n mọ bí èèyàn ṣe ń tọ́jú ọkọ, wọ́n mọ bí èèyàn ṣe ń tọ́jú àwọn dúkìá. Wọn ò dẹ̀ fẹ́ ìdọ̀tí rárá. Tí wọ́n bá wà ní ilé, tí wọ́n ń ṣe business wọn ní ilé, kì í ṣe pé agbélépawó là ń sọ. Tí wọ́n bá ń ṣe business wọn nínú ilé, láwọn business tó jọ mọ́ ọ̀rọ̀ omi, ó lè wà níwájú ìta tí ọkọ ẹ̀ bá kọ́ ilé fún un, kó máa ta bí nǹkan bí omi mineral àti nǹkan míì náà tó fara jọ wọ́n lóríṣiríṣi tá a lè dárúkọ tán. Tó bá wà nínú àwọn òwò yìí, yóò rí èrè jẹ, tó dẹ̀ ń tọ́jú àwọn ọmọ ẹ̀ déédéé, wọ́n á máa rí ṣe ńbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nínú iṣẹ́ tí wọ́n lè ṣe, wọ́n lè ṣe teacher, kindergarten teacher, àwọn teacher olùkọ́ tí wọ́n ń kọ́ àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́, torí pé ìràwọ̀ yìí ìràwọ̀ ọlọ́mọ wẹ́wẹ́ ni, ìràwọ̀ ọlọ́mọ yọ́yọ́ ni. Tí wọ́n bá ń jẹ́ olùkọ́ tí ń kọ́ àwọn ọmọ, wọn ò rí tí wọ́n ṣe ńbẹ̀, inú wọn á máa dùn, torí wọn á máa ẹni téèyàn bá ti ń ṣe tí inú ẹ̀ bá ń dùn sí, kẹ́ ti mọ̀ wípé nǹkan yẹn Ọlọ́run fúnra rẹ̀ ló yàn sí i, yóò sì máa rí tiẹ̀ náà ṣe ní ibẹ̀. Ká máa kọ ìwé ìtàn, a rí i pé àwọn ìràwọ̀ yìí wọ́n lè ṣe iṣẹ́ ìwé ìtàn kíkọ, torí pé wọ́n máa ń fẹ́ràn àti máa sọ ìtàn, wọ́n á dẹ̀ fẹ́ láti máa gbọ́ ìtàn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló máa ń fẹ́ o, ṣùgbọ́n àwọn tí a bí ní abẹ́ ìràwọ̀ yìí, wọ́n wà special láti máa kọ ìwé ìtàn, láti máa gbọ́ ọ̀rọ̀ ìwé ìtàn, torí pé wọ́n máa ń wà touchy gan. Wọ́n jẹ́ èèyàn tí máa ń sábà feel àwọn nǹkan. Wọ́n á dẹ̀ sọ̀rọ̀ nǹkan náà ní ìgbékalẹ̀ bí nǹkan yẹn ṣe máa touch heart àwọn èèyàn tí wọ́n bá ń gbọ́ àti àwọn èèyàn tí wọ́n bá ń ka ìwé tí wọ́n ṣe náà. Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn iṣẹ́ tí ìràwọ̀ yìí lè ṣe, òun náà ni accountant. Wọ́n lè ṣe accountant torí ìmójútó ó wà fún wọn gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú. Ìràwọ̀ yìí náà, àwọn fúnra wọn náà lè ṣe mining. N tá à ń pè ní mining làwọn awakùsà, àwọn tí wọ́n máa ń wọ inú ihò lọ wa àwọn nǹkan àlùmọ́nì jáde bíi gold, bíi silver, bíi diamond. Ẹ rí i pé àwọn kan ni wọ́n máa ń wà á. Bá ṣe ń rí bó ṣe pọ̀ tó yẹn, iṣẹ́ yẹn àwọn kan ni. Tí wọ́n bá ṣe kò ní wù wọ́n, torí pé iṣẹ́ yẹn bá ṣe dárúkọ yẹn, ẹlòmíì á bẹ̀rù pé, "Ah, kí ló dé tí wọ́n ṣe ní kó lọ ṣe irú iṣẹ́ báyìí?" Ìràwọ̀ yẹn fúnra rẹ̀ gan, a fi wọ́n wé alákàn, the crab. Ẹ rí i pé alákàn ó ń wọ, ó ń ṣomi, ó ń ṣepo, bó ṣe wọnú omi á jáde, tó bá tún wọnú ilẹ̀ á tún kò wá sí kékeré alákàn tí kì í nílé lórí. Ká máa ṣe caretaker nínú àwọn iṣẹ́ tí ìràwọ̀ yìí lè ṣe nìyẹn. Ká mójútó ilé. Tí wọ́n bá ń kọ́ ilé, tí wọ́n ń kọ́ lákọ̀ọ́tà àbí tí wọ́n ń kọ́ láti máa fi ṣe rentage business tí wọ́n lè ṣe ni. Lára iṣẹ́ tí ìràwọ̀ yìí lè ṣe, òun náà ni olópò. Bẹ́ẹ̀ ni, food scientist, àwọn tí wọ́n mọ oúnjẹ tó dáa fún òde yín, àwọn tí wọ́n lè bá yín pètò party yín tẹ́ ẹ bá ṣòde, wọ́n á sọ oúnjẹ tí ó dáa Táwọn yóò jẹ́ tínú wọn ó dùn tí wọ́n bá wá sí òde yín. Nínú àwọn tí a bí nínú ìràwọ̀ yìí, nínú iṣẹ́ tí wọ́n lè ṣe nìyẹn. Láti ara pé a dá wọn ní ìdá omi, tómi yìí dẹ̀ jẹ́ omi ńlá, alagbalúgbú omi, wọ́n lè jẹ́ sailor, awakọ̀ orí omi, awakọ̀ ojú omi tí ó máa tukọ̀ lọ tukọ̀ bọ̀ bíi navy. Tẹ́ bá wò ó ti papọ̀ mọ́ àwọn tí wọ́n ń wakọ̀ ojú omi, tí wọ́n tún jẹ́ olùṣọ́ ààbò lórí omi. Lára àwọn iṣẹ́ wọn nìyẹn. Iṣẹ́ tó tún fara mọ́ iṣẹ́ wọn, òun náà là ń pè ní nurse, àwọn olùgúnni ní abẹ́rẹ́, olùtọ́jú àìsàn, olùtọ́jú àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́, olùtọ́jú àìsàn. Wọ́n dáa púpọ̀. Wọ́n lè jẹ́ doctor lọ́kùnrin, bẹ́ẹ̀ náà lè jẹ́ nurse náà lóbìnrin. Lára àwọn iṣẹ́ wọn tí wọ́n tún lè ṣe gẹ́gẹ́ bí ìràwọ̀ yìí, òun náà ni ká máa bá ní sọ̀rọ̀ ilẹ̀ títà. Mo ti sọ̀rọ̀ ilé lẹ́ẹ̀kan, ká máa bá ní sọ̀rọ̀ ilẹ̀ títà, àbí gbogbo àwọn nǹkan tó jọ mọ́ nǹkan ilé títà, àbí nǹkan tó jọ mọ́ nǹkan ilẹ̀ lóríṣiríṣi. Tí wọ́n bá wà nínú àwọn nǹkan tí a kà kalẹ̀ yìí, yóò máa jẹ́ ìrọ̀rùn fún wọn, ayé wọn á dẹ̀ rọrùn, kò ní sí ìnira. Eléyìí ni ìbéèrè, eléyìí ni ìdáhùn sí àwọn ìbéèrè yín. Ọlọ́run ò ní fi wálẹ̀ o. Gbogbo ìgbà ni a máa ríre bára wa ṣe, a ní kábàámọ̀ pé a mọ́ra, ẹ sì ní máa jó dátà yín dànù lásán. Èrè òun náà láàrí, á jèrè láyé, á sì fèrè jẹ̀kọ. Ẹ ṣé, mo dúpẹ́. Èmi lẹni lẹ́ẹ̀kan sí, Sheikh Soliu Multi Astro Multi. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àánú Ọlọ́run kò ní fi ẹnì kankan wálẹ̀. Ẹ ṣé, ó dàbọ̀.